Ẹ kú dédé wòyí o, gbogbo ọmọ Nàìjíríà àti ibi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi káàkiri àgbáyé. Èmi Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́run, bàbá olóyin original tí mò ń gbé Yẹ̀sí Ọ̀tà, bàbá olóyin bus stop, bàbá olóyin bus stop ní Yẹ̀sí Ọ̀tà. Èmi náà mo tún kí gbogbo wa o. Ọ̀rọ̀ bí oyin bí adùn kò ní tán lé gbogbo wa.
Àmín, àmín, àmín. Oyin lóyin ẹ gbogbo nǹkan pátá àní níbànújẹ́, adùn adùn a máa rí. Bàbá, ọ̀rọ̀ tá à ń mú bọ̀ náà ni bàbá bọ̀ níbi ibi tá a bá roko tìbẹ̀ náà láti bẹ̀rẹ̀.
Ibi abárokodé là fábọ̀ sí èké.
Ibẹ̀ Àfàbọ̀ sí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ pẹ̀lú ògùn wa, ògùn wa, ògùn wa, ògùn wa, ògùn wa ló sọ bọ̀. Yorùbá Nation wa, kí ló dé tó jábọ́? Kí ló dé tá àti sí ògùn lè ṣe ni?
Ah, Ọlọ́run ní í ṣe gbogbo nǹkan. Ń gbogbo Àgbẹ̀kọ̀yà, àwọn kan send message wípé níbo lẹ́yìn wà nígbà tí wọ́n ń pààyàn tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀, ẹ jáde, irú yóò jáde nígbà náà. Ah, ogun Àgbẹ̀kọ̀yà, èmi náà jagun Àgbẹ̀kọ̀yà, mo kéré ńgbà náà.
Ṣe é gbébọn ní abẹ́ yàdá?
Mi ì gbébọn, mi ìyàdá. Bí ọmọ ọdún 10, 13 mo wà, ṣùgbọ́n mò ń lọ oògùn fáwọn tó lọ jagun Àgbẹ̀kọ̀yà. Tí wọ́n bá tó kọ́ra wọn ní oògùn nígbà wọn bá dábúlé, èmi ní mọ̀ bá wọn kọ́ nù pépà pé orí ọ̀ká, orí èrè, orí ìjímèrè, bẹ́ẹ̀ ṣe máa ṣe bí wọ́n ṣe ń ṣe. Èmi tó ń kọ́ wọn nígbà yẹn, mò ń kọ́ wọn. Mo mí pé mo ń kọ́ wọn, mò ń bá wọn kọ́ ọ́ lẹ̀.
Kọ́lẹ̀.
Mò ń kọ́ ọ́ lẹ̀. Tí n bá ti wá bá wọn kọ́ ọ́ lẹ̀ yẹn, tí n bá ti kọ́ tèèyàn mẹ́ta, èèyàn mẹ́rin, èèyàn mẹ́fà, tó bá dorí ẹnì keje, ẹ wò, màá níwèé yìí ó rough. Tí n bá ti kọ́ tán, màá já lẹ̀. Tí n bá wá fẹ́ kọ́, ń wà tún kọ́. Tí n bá ti wá kọ́ yẹn, mo ti mú copy tí mo lọ rough yẹn, mo ti mú lọ lé. Ń wọ̀ wá yára, ẹnìkan ṣàkíyèsí wípé jojúmọ́ tó o bá bá wa kọ oògùn, wọ́n bá dà ní kàwá máa pọ́ rough, ọ́ rough, ó mú lọ mọ́jọ rough mọ́, wọ́n náà múwèé kan wá, so kí wọ́n náà máa kọ tiẹ̀ Èmi náà bá rẹ ṣẹṣẹ.
Kọ́lẹ̀. Ẹni ẹni gbọ́ngbọ́n pé ẹ lọ́n dọ́gbọ́n fògùn pamọ́ ní.
Pé mo fọ́gùn pamọ́, ẹ fún mi lówó. Ṣe é ráwọn ẹ̀gbọ́n wa tó kàwé jù mí lọ, wọ́n ti lọ jẹ́ sọ́jà, wọ́n ti lọ jẹ́ sọ́jà, torí gbà náà ń jagun Biafra. So gbogbo ẹ̀gbọ́n mi lábúlé, wọ́n ń tákà ní lágbájá ti jẹ́ sọ́jà, tọ́wọ́dé kọ́ mọ̀ chance ni, àwọn náà bá lọ jẹ́ sọ́jà. Kò ságbàlagbà lábúlé mọ́. Èmi tí mi ìjọ bí ọdún 13 lọ, èmi náà wọ́n ń rí i pé ọ̀yá, bá mi kọ oògùn ilẹ̀. Tí wọ́n bá jókòó, màá máa kọ́, màá máa kọ́, màá máa kọ́ rà á pípẹ́ ò fún mi lówó. Èmi náà bá rẹ ṣẹṣẹ bùkún lóòótọ́, mi ń kọ tèmi náà pamọ́. Ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ lọ jagun, ewé kìnnì kan tí wọ́n sọ òun káàdì sára lọ sógun Àgbẹ̀kọ̀yà o. Àsámú oògùn díẹ̀ díẹ̀ ńgbà náà, à ń fi pamọ́, à ń ṣe ogun Yorùbá jù bá ń lọ. Ṣìfọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ọ̀run rè rẹ o, òun ló wá parí ìjà pa. Wọ́n ń pọ ọmọ yín sójú ogun ojúkú ní Biafra, ẹ tún jàjà ogun ìwé ilé ogun Àgbẹ̀kọ̀yà. Òun ló ṣàparí ọ̀rọ̀ ló fi ṣe. Nígbà yẹn, àwọn tó wá bá gbẹ̀jà lóko, wọ́n dá a mọ̀ o, wọ́n dá a mọ̀ o. Ni mo fi sọ pé gbogbo igi kọ́là máa dá kọjá, àwọn igi ègì ńgbà náà á wà gbé kírọ́ọ̀sì ọ̀nà. Táwọn ará bí bá fẹ́ wá bá gbẹ̀jà, ẹ bá dá kọjá tí ẹ bá yóò délé, yóò lọ kú ni. Ẹlòmíì délé kò lè bọ́ yúnífọ́ọ̀mù lọ́rùn. Tọ́ba ti ní kó wọ́n bọ́ aṣọ ọmọ ya mọ́ ẹran ara rẹ̀, ọmọ ya mọ́ yúnífọ́ọ̀mù ni.
Nílẹ̀ Yorùbá yìí náà.
Nílẹ̀ Yorùbá yìí náà, ìgbálẹ̀ tí wọ́n bẹ fi nà yàn, orí èèyàn kúrò lọ́rùn èèyàn ni. Ṣe rí, Ọlọ́mọ fi jíjẹ mímu wá síbi tó há.
Àṣẹ o.
Ọlọ́mọ fi jíjẹ mímu wá síbi tó há. Ṣe rí, Yorùbá Nation àbá ti lọ lóòótọ́, ṣùgbọ́n ẹ bá fẹ́ jẹran oníwo lórí àwọn arábí ní òkó wà.
Ìyẹn màálù.
Màálù. Bẹ́ẹ̀ fẹ́ jata, àwọn ní ó kó wà. Bẹ́ẹ̀ fẹ́ jẹ tòmátò, àwọn ní ó kó wà. Lójú àwọn tí wọ́n fi kíní ìṣòwò nílẹ̀ wa yìí, bẹ́ẹ̀ bá lọ sọ Yorùbá Nation létí wọn, wọ́n lè ń tẹ̀ serious. Wọ́n sọ burúkú sí ni o. Àwọn obìnrin wa náà tó jẹ́ tòmátò yẹn, wọ́n lọ rà Mile 12, Mile 3 káàkiri. Wọn ò lè gbàdúrà kí wọ́n mọ̀ gbé kínní wa. Tí wọn bá gbàtà wá lọ́sẹ̀ kan báyìí, wọ́n ah, ara máa ara bí ò gbàtà wá o. Ata tí ẹlòmíì ti ní láti ìjẹta, yọ bàbá ẹ̀ sì dín owó ẹ̀kú. Ara bí ò gbàtà wá o, ara bí ò gbé tòmátò wá o. Bí àwọn ará bí bá pa ẹnìkan ní ìsìn, tí wọ́n bá pa nígbà ẹ bá tún ṣe òkú ẹni yẹn, kí lẹ́ẹ̀ fi ṣe?
Ara màálù.
Màálù lẹ́ẹ̀ fi ṣe. Ẹ fẹ́ sòkú àná, màálù. Ẹ fẹ́ jàmàlà, màálù. Ẹ fẹ́ ṣe òkú èkó mọ́, màálù. Ṣé Yorùbá lè fi màálù lẹ́sà? If you need Yorùbá Nation, when you are serious pé a fẹ́ sí Yorùbá Nation, ẹ̀yin ẹ̀ tẹ̀ mọ́ jẹ tòmátò, ẹ̀yin ẹ̀ mọ́ jẹ màálù mọ́, ẹ fi lẹ̀ fún just one month. N tẹ́ ń kó wẹ̀ ló ń dìjà wa. Ẹ̀yin ẹ̀ mọ́ kó wa mọ́. Tá a bá ti jẹ n tẹ́ ń kó wa mọ́, èmi rẹ̀ ń jà báyìí. Tó o bá ń ta ta mi ìnira ta rẹ, tó o bá ń ta yọ̀ mi ìnira jẹ. Òun bínú sẹ́nìkan, oúnjẹ náà la tún jẹ.
Mo ṣe program kan lórí Bàbá Olóyún Jìnnà TV. Mo ní ẹ̀ ń bá nìyàn jà, ẹ̀ ń jà táwọn, ẹ̀ ń bẹ́ nìyàn jà, ẹ̀ ń jẹran wọn, ẹ̀ ń bẹ́ nìyàn jà, ẹ̀ ń jẹ kán wọn. Ọlọ́run má jẹ́ jẹ́ poison. Ọlọ́run ò fẹ́ mi wá náà pípì lọ́wọ́.
Àtàlùbọ́sà àwọn náà gbé là ń jẹ.
Àlùbọ́sà là ń jẹ yìí, adẹ̀ ń jà, adẹ̀ ń pé àfẹ́ wọn, àfẹ́ wọn, ẹ̀fẹ́ wọn, ẹ̀fẹ́ wọn, oúnjẹ wọn là ń jẹ. Yàtọ̀ fún yẹn, àwọn pípù yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe àjò nínú àwọn baálé baálẹ̀ àtọba, àwọn píì náà hàn hàn tún fún wọn. Àwọn ni ó ṣègùn wọn kò ń di bíi méjì. Tí èmi àti Mr. Taofiki bá ń jà ní ìsìn, bóyá ń jà sílé oko, màá wá lọ parọ́ fún àwọn aráabí pé Taofiki sọ pé ká lé yín lábúlé. Wọ́n dẹ̀ sọ wípé kò èèyàn dáadáa ni yàntà ń jẹ́ Taofiki ẹ̀ mọ́ tó pupa báyìí tílẹ̀ ń bẹ nísàlẹ̀ bẹ̀rù tí wọ́n lọ pẹ́ ní ẹmọ́júmọ́. Èmi ò ní sọ, Fúlàní ò ní sọ, ẹni ò ní sọ pé èmi mọ̀ràn àbẹ́ mi mọ̀ sọ nǹkan kan mọ́. Dẹ́ńtẹ́yìn bá fẹ́ ṣèkómọ ní ìsìn, tí máa bá yín ní ìsìn pé ìkómọ yẹn mo dẹ̀ fẹ́ fún ẹ ní odidi ẹran kan o, inú ẹ̀yin náà ó dùn. Òkú àná tẹ́ fẹ́ ṣe yẹn, màá gbẹ́ran ńlá kan fún ẹ. Ọmọ pàwọn ní ìṣe yẹn burúkú. Níjọba ti gbẹ́ran fún yín yẹn, gbogbo ìpàdé abúlé, kílẹ̀ máa ṣe? Kílẹ̀ máa ṣe?
Bàbá, a ti ẹ̀ gbọ́ pé lára àwọn ọba ìlú, lára àwọn baálé baálẹ̀, àwọn náà mọ́ ní màálù lágbo.
Wọ́n wà.
Ṣé lóòótọ́ lọ̀rọ̀ yìí?
Ó ṣẹlẹ̀. Wọ́n wà bá yín ni pé tẹ́ ẹ bá ṣe màálù kékeré nìsín, tó bá jẹ́ 350,000, 100,000 tẹ́ ẹ kó fún àwa, tó bá di ìparí ọdún yóò ti di 300,000. Àwa ó kó 300 yẹn wá. Tó bá jẹ́ pé ẹ fẹ́ gba 300 yẹn nìsín, kémi kó 300 yẹn fún ẹ, kémi dẹ̀ mọ́ bá tèmi lọ. Bẹ́ẹ̀ bá ní ojú kó ẹ pé o lè kó wá o, mo tiẹ̀ fẹ́, mo fẹ́ pààrọ̀ ẹ́ńjìnì mọ́tò yìí, orí kan mo pa mọ́tò yìí tì láti jẹta, mo fẹ́ pààrọ̀ mọ́tò yìí ní àwọn gbà yín ra mọ́tò yẹn dáadáa lẹ́yìn. So ẹ̀yin nìsín, ẹ wà di ìfọ̀máǹtì, ẹ ló máa ṣòfófó fún.
Torí pa àtijọ́ ń ṣòwò.
Ẹ ti jọ ṣòwò.
Àdẹ̀ tí ń gbowó.
Ẹ ti ń gbowó, ẹ ti ń gbowó. So màálù tẹ kó sọ́dọ̀ baálẹ̀ tí wọ́n wá dà lóko, tí àwọn kan wá fẹ́ máa bá ẹni ẹja, ẹ fẹ́ kówó yín wọgbó. Ẹ̀yin náà wà ní àwọn adigbọ̀n ní òkú àbí kí ni Yorùbá ń wí. Ara tó ń fa wàhálà ni mo ń sọ fún yín yẹn o. Ẹ̀yin ọkà máa fẹ́ ẹ̀ Yorùbá lè sọ o, a fẹ́ ṣe o, bẹ́ẹ̀ ṣe ń lọ náà kan àwọn ń ra nù.
Ká máa yín mú.
Wọ́n máa yín mú ni, wọ́n máa yín mú ni. Gbogbo ẹ bá ń pọ́n àdá tẹ̀ ń lọ bẹ àwọn kan wo Usman mọ́ gba apá abẹ yẹn o, àwọn ẹlẹ́yà yẹn wọ́n á pàdé ẹ lọ́nà òkú lọ́la o. Á ní ẹ ṣe.
Àwa ara wa náà là ń ta là ń ta là ń ta là ń ta là ń tara wa fún wọn.
Ara wa Yorùbá lọ ta Yorùbá.
Bàbá, ẹ̀ ń sọ̀rọ̀ tàtàsé, ẹ̀ ń sọ̀rọ̀ àlùbọ́sà tó ń kó wá láti òkè ọya. Bọ́ àgbẹ̀ làwa náà nílẹ̀ Yorùbá.
Ṣé wọ́n jẹ́ aráyè sí?
Àwọn kan tó fi mọ Yorùbá nìyẹn.
Ṣé wọ́n jẹ́ aráyè sí? Wọ́n ti kọ́ màálù já oko, ṣùgbọ́n bí ẹ ṣe ń sọ̀rọ̀ tó ń sẹ́yìn gbọ́ pé ẹ dé Ṣakí, ẹ wádìí lọ ẹlòmíì, ẹ béèrè lọ ẹlòmíì, ojú táyé mo ti sọ yìí, wọn ò dé Ṣakí.
Wọn ò dé Ṣakí.
Ẹ béèrè lọ ẹlòmíì.
Kí ló fà á?
Ah, wọ́n gbọ́n níbẹ̀ ni. Ẹ béèrè, wọn ò dé Ṣakí.
Ara Ṣakí ó sùn.
Ṣakí ó sùn, wọn ò lanú lẹ̀. Ẹ béèrè lọ ẹlòmíì, wọn ò dé Ṣakí. Wọ́n lè mọ dé bòmíì, wọn ò ní dé Ṣakí. Wọ́n ọwọ́ kókó la fi ń wọgi òwòsàn la fi wà fún. Mo sọ kẹ́ni kan jẹ́ ìpín ìbá hàngẹ̀ sórí oko, wọ́n fi ń lọ́wọ́ tí ní tó kí sábà ti ná ọ̀pá yẹn sí oko ẹ̀, ọ̀pá yẹn máa gbóná. Tó bá dẹ̀ ti gbóná yẹn, eléyìí ọ̀fọ́ mẹ́wàá jẹun ọgbọ́n pé làákàyè ló lóko. Á kúrò bẹ́ẹ̀.
Ọmọ pé kì í ṣe bí táwọn lè wọ̀.
Kò ń má wọ̀ níbí yìí o. Yes, keep off. Wọ́n lè wọ́n ti.
Bó ṣe wá rí ìsà lórí ọ̀rọ̀ Yorùbá Nation náà ni ó bá dé ibi tí a ti yàsá yàsá sí lẹ́nìí, tí Yorùbá Nation bá tiẹ̀ tí ì tẹ̀ wá lọ́wọ́ tá àti ìrì gbà tí àwa ní Aṣáájú Bọ́lá Ahmed Tinubu tó jọmọ Yorùbá wa.
Bọ́ bá fẹ́ ràn wá lọ́wọ́, yóò ṣe é gbà bá mu. Ìṣọ̀tọ́nì tí wọ́n bá ti ṣe ìṣọ̀tọ́nì àti gba Yorùbá Nation wa díẹ̀díẹ̀ ni. Ọwọ́ rẹ̀ ló kù.
Wọ́n
Ó sì ní agbára lọ́wọ́. Wọ́n lọ Amẹ́ríkà kọ̀ lọ Amẹ́ríkà, wọ́n lọ Chicago. Ẹ̀ mọ́ ní tí ìjà gàba máa kọ́ ni wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa. Àwọn ọmọdé ìké ṣé ò kéré sí nọ́mbà rẹ̀? Wọ́n kéré sí nọ́mbà wa. Ẹ mọ̀ túmọ̀ ẹ ní kẹ́ ẹ̀ sọ pé ẹ kéré sí mi. Ẹ ọ lọ Chicago kọ̀ lọ Chicago, ọ lọ Amẹ́ríkà, ṣe é gbọ́n kankan mọ́. Àwọn tó pè lẹ́jọ́ àná lọ́ọ̀yà dé kóòtù, wọn dẹ̀ ń sùn. Nígbà ẹjọ́ parí tẹ́, wọ́n ń jí wọn ni pé ẹ ṣá, ẹjọ́ ti parí, ẹ máa lọ ilé.
So bó ṣe wá rí ìsà, bí a ti ẹ̀ tí ì rí Yorùbá Nation gbà, ṣùgbọ́n ọmọ wa ni ó wà mẹ́ tó ń darí Nàìjíríà lọ́wọ́ báyìí.
Kọ́lọ̀ ń kó sí inú ni.
Kó restructure.
Kọ́lọ̀ ń kó sí inú àsìkò tá a lè gbà ní bàbá fẹ́ gbà, ká má bínú ẹ̀ mọ́, torí pé Ọlọ́run ló gbé débẹ̀. Wàhálà yẹn pọ̀, wọ́n ṣe ń jẹ owó epo wọn, gbogbo ẹ̀ wọn, Muslim Muslim ticket, gbogbo tí òfin yẹ kó wọlé wà ń bẹ̀.
Ṣùgbọ́n Ọlọ́run ló máa débẹ̀.
Ọlọ́run ló ká dà rẹ̀. Ah, Iṣẹ́ tọ́lọ́run ti parí.
Ìmọ̀ràn lẹ́fẹ́ gba àwọn tó tiẹ̀ gbé kinní gan lórí àwọn àwọn Sunday Igboho, gbogbo àwọn tó gbé lórí, ìmọ̀ràn lẹ́fẹ́ gbà wọn.
Àwọn Yorùbá yẹn, Àwọn bàbá Oyèbánjí.
Gbogbo wọn kú iṣẹ́. Ọlá bàtà ní mọ́dọ̀ sàn, ọlá bàbá ọmọ ló ń fi hàn. Yorùbá Nation ló jẹ́ kí wọ́n gbé fásiwájú. Tí ò bá sí Yorùbá Nation tó ti ṣe tí wọ́n ṣeun, wọn ò bá ti gbé fún Yorùbá. Àwọn yẹn sọ pé àwọn wà bẹ́ẹ̀ láìláì, pé kò sẹ́ni tó lè gbàlú àwọn. Ẹ̀rù ń bá àwọn kẹta bá gbé lẹ̀ ntí ọ̀gá àwọn ti ṣe fún wa, àárán ro àá ṣe. Ọlá Yorùbá Nation gangan ní Tinubu jẹ.
Ariwo Ariwo tó pọ̀ yẹn.
Ah, ariwo pọ̀.
Ó pẹ̀lú Kún.
Ariwo nìkan ni kálukú jókòó yàrá, máa ń ṣàdúrà, máa ń ṣe ètùtù, máa ń ṣáájò. Àwọn tó wà lórí òkè wà lórí òkè, ẹni bá wà látìmọ́lé kò lè mẹ́ni tó ń ṣe tòun. Yorùbá Nation tẹ̀ ń wò, ariwo pọ̀, ẹ̀rù bà àwọn ará bí àwọn òyìnbó gan. Wọ́n sọ, ah, ibi àti ń jẹ Nàìjíríà, ẹ má dogun lẹ́ẹ̀bẹ̀. Wọ́n pè wọ́n sábẹ́lẹ̀ pé "Sss, ẹ gbé fún wọn." Nígbà June 12, tipátipá ní kinní kan fi fẹ́ràn Ṣàngó ní wọ́n fi gbé e fún Ọbásanjọ́ ń gbà yẹn. Wọn ò káwọn ò gbé fún Ọbásanjọ́, wọn ò káwọn wọn
Wọ́n pe kí ni kan ní compensation, káwọn fi compensate Yorùbá, káfi tù wọ́n nú.
Káfí tùmọ̀ nú ni o. Wà lẹ́tà lẹ́ngbà June 12, èmi táwọn èèmọ̀ máa ń kẹ́fìn gbà yẹn, record mẹ́rin mo ṣe nígbà wàhálà June 12. Bọ́lá Tinubu bọ̀ mí lọ́wọ́ nígbà mo ṣe cassette kan nígbà June 12. Ọwọ́ yẹn mi ò fẹ́ fọ̀ ní òun ọjọ́ 4. Mo ń sọ fáwọn èèyàn ni pé Tinubu bọ̀ mí lọ́wọ́.
Tinubu gangan, president wa lè ní.
Lẹ́yìn mo ń sọ fáwọn, Tinubu bọ̀ mí lọ́wọ́. Àwọn èèyàn ló ń bẹ̀ mí kí n tó fọ ọwọ́ yẹn ní ìfẹ́ fọ̀. Mo ní pé lóde, mo ní ọwọ́ tí Tinubu bọ̀ yìí, mo fẹ́ kọ́ wà lọ́wọ́ mi bí ọ̀sẹ̀ kan ni.
Bó ṣe wá rí náà, nígbà tí ọ̀rọ̀ Yorùbá rẹ̀ tí ò tí ì bọ́ sí àti lọ́mọ wa ń bẹ̀, ìmọ̀ ọgbọ́n lẹ́fẹ́ gba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, torí báyìí ṣe epo tún ti wọ́n, tún ti lé 600 báyìí o.
Àwọn ti ń rà 650.
Èmi náà mo rà 650, mo rà 650.
Àti ń rà 650 pọ́sẹ̀ 2 ládùúgbò tiwa. Gáàsì náà wọ́n.
Kí lẹ wá fẹ́ sọ fún Tinubu?
Ìmọ̀ràn náà ní gbọ́dọ̀ wọn fún sí. Ṣé gbogbo àti wọn bá jà kí wọ́n mọ̀ bá jà mọ́? Ọmọ ẹni òsèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di
ọmọ ẹlòmíì.
Ṣe rí, Yorùbá tó máa ń pòwe kan, tá a bá lé ní tá a bá bá ní, ìwọ̀n là bá ní sọ̀tá mọ́. Ṣe rí gbà mí tẹ́ bá rò pé nìkan ò lè dépò, tọ́lọ́ bá ti pé kó débẹ̀.
Àfi ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀.
Ká sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní tí mọ́là fi yàtọ̀ sáwà nìyẹn. Tọ́wájú ọmọ mọ́là ló bá bọ́ ọbẹ̀ gbà yẹn, ẹ ní gbáriwo kankan. Àdúrà láàmú ṣe. Ẹni tó bá lè bá wọn sọ̀rọ̀, kó pè wọ́n pé ọmọ ọ̀gbẹ́ni, jẹ́ kó rí ẹná lé o, ìyàtọ̀ ń jẹ Yorùbá, ìwọ náà wọ́n gbà June 12 o, báyìí báyìí o, ọmọ tó jù tẹ náà rí o, ọ wàá ṣe báyìí, ọ wàá ṣe báyìí, ọ wàá ṣe báyìí. Kó pọ́n ò gbàmọ̀ràn sẹ́ńtẹ́ ẹ̀kọ́ ju oró sí.
Ló fẹ́ gbàmọ̀ràn yín.
Ajá tẹ́ ẹ̀fọ́ lóúnjẹ kò ní wálé wá sódò yín. Ìmọ̀ràn lálẹ́ fún ẹ òbí ó wà láàyè tó bá fẹ́ pín kó pín bó ṣe wọ̀n. Yorùbá èfi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ̀yin ò rí pépò ńlá ló fún Yorùbá. Ṣé Yorùbá máa fi gbogbo ẹnu sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ń sà àti bọ́pò ńlá. Kí la tún fẹ́? Tá a wá ń fẹ́ náà ni pé Ká kún lọ́wọ́.
ká kún lọ́wọ́.
Ibi ẹ ti ń fẹ́ràn jẹ́ kó ṣòfin, ẹ gbọ́dọ̀ dáran kí ẹni àwọn ọmọ ká máa gbin iṣu, ká máa gbin gbàdo. Ṣùgbọ́n tó yẹ pa tó wá wà lórí wípé wọn bá gbàtà wá, wọn ò gbé tòmátò wá, wọn ò gbé gáàrí wá, wọn ò gbé iṣu wá ká tó jẹun. Tẹ wá fẹ́ pé àwọn tó gbé wá náà ní àfẹ́ bá jà, sùúrù lọ̀rọ̀ wá gbà. Àmọ́ kúrò tó bá bà lé ti bí tẹ bá fẹ́ pa ẹ nà sùúrù.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Tẹ bá ní kẹ́ ẹ pa, ẹ pa nǹkan mi o. Sùúrù lọ̀rọ̀ wá gbà láàrin yẹn o. Mo sọ pé báyìí Yorùbá yóò nation faith ọ̀pọ̀ o.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀. Tí ẹ bá fẹ́ gbà tipátipá ẹ̀rọ oníwò kòkòrò, ẹ̀yin ẹ̀fẹ́ tí ẹ̀ jẹ́ fọ́sẹ̀ 2, ẹbí àwọn tó súnmọ́ yín ṣe à ń lè ṣe.
Ká mọ́ bá wọn sọ̀rọ̀, ká mọ́ bá wọn dòwò papọ̀ mọ́, ká mọ́ sọ̀rọ̀ ajé pẹ̀lú wọn.
Àpè àmọ́ sọ̀rọ̀ ajé, ṣùgbọ́n ẹ̀rọ oníwò ló ń díjà wálẹ̀. So tẹ́ ẹ bá kó wá ní ìsìn fóṣù 3, mo fẹ́ sọ̀kú mọ́ mi, mo lọ ra adìẹ, mo lọ ra ẹran ìgbẹ́, àbí tí n bá lágbára mo fi ṣàlejò. Kò ń ṣe pé gbogbo èèyàn máa yọjú wò mí wípé ó dìgbà ń bá gbé ẹran yẹn wò gàlú síwájú. Bẹ́ẹ̀ bá tí ì gbé wájú, wọn á ní kò lówó. Gbogbo ọmọ ìyá yẹn ò wúlò, wọn ò pẹran ńlá.
Torí pé wọn pa màlúù.
Bẹ́ẹ̀ ṣe léyà, wọ́n ní màlúù ọ̀wẹ́ léyà, ojú tó lówó màlúù ọ̀wẹ́ léyà. Àwọn yẹn ní àwọn àpagbò pẹ̀lú ẹ̀, so wọ́n á pa màlúù mẹ́ta, wọ́n á fagbò kan fún un, so wọ́n ti fi ṣe wá.
A lè mọ́ jẹ màlúù.
A lè mọ̀ jẹ màálù.
A sì láfẹ́ dá dúró.
Ẹ lè fẹ́ dá dúró. Ẹ lè Àwọn òde sí.
Àwọn òṣìṣẹ́ màlúù.
So bí wọ́n bá ti ń gbé dé, àwọn tí wọ́n ń pa á tà, tí wọ́n fi ń sàpàtà, àwọn tẹ́nà ti tẹ̀ dùn dùn dùn. Ẹ lọ sọ̀rọ̀ pé àní ànígbẹ́ wọn kó wa mọ́. Tí bá ń kí tẹ́lẹ̀ kò ní kí ń jọ kejì.
Láwọn ara wa náà.
Láwọn ara wa tọ́jẹ́ Yorùbá wa.
Àwọn tó ń ta ata tó ìpọ́rọ̀ ajé tiwọn, tòmátò àtata ni. Tí a bá sọ létí wọn pé Yorùbá Nation àwọn àdádúró àníjẹ́ wọn kò kíní ìwà mọ́. A ní àwọn náà ti ń sọ bẹ́ẹ̀, nǹkan lè tí a bá ti kú òtàn yóò máa yín mú. Ṣé bàbá Akin ló bá ń sọ̀rọ̀? Wọn ló ti mọ̀ gògóró rẹ̀ yó. Àbẹ́ ẹ̀gbọ́n ti ń sọ ọrọ̀ ajé tèmi má ta tòmátò ìtánìsí mọ́mọ́ yẹn tí máa rí. Sáà ti gẹ́ẹ̀tì mi?
Àgbọ́yé.
Ń tọ́ fà gan nìyẹn o.
Kọ́ àkókò wa.
Ẹ bá sọ fóònù nọ́mbà yín.
Ẹ bàbá olóyin bus stop níyẹ̀sí Ọ̀tà ni mo wà. Tẹlifóònù nọ́mbà mi 08054749455.
Lẹ́ẹ̀kan sí.
08054749455. Èmi máa ń sọ fún WhatsApp ló dáa jù, torí ìjọ máa ń pọ̀ fún mi. Ẹ̀rù bá ṣe ń sọ̀rọ̀ ní ìsìn, mo ti pa fóònù ní ojúmọ́ gbà míì. Ẹ fẹ́ bá àwọn àlejò kan tí wọ́n wá látẹ̀kọ̀, ẹnìkan wá ètò tá a ṣe ń dò ní lórí ẹ̀yìn lólobéso, ó ní wọ́n tà ń lọ́fà, ó ní mo bá sọ̀rọ̀ ẹ̀yìn lólobéso, ah, ó lóun mọ ewé yìí, bó ṣe wéwé yẹn lọ, ó ní bò ń ṣe lò báyìí, ó lẹ́sẹ̀ dé ìta wa, ẹsẹ̀ tó ti sí bẹ́rẹ́ sí tó ń dùn gan, ó ní bò ń ṣe lò kìíní bá mọ̀ yàtọ̀, ó ní òun wà bàbá yìí kan. Ẹni ẹ wá mi wájú Friday tó lọ, tó bá mi sàmú ọ̀rọ̀ mi, ó ní àwọn ọmọ pàmò yẹn báyìí wá ẹ gbọ́n pa mí rí, ó lóun ọ̀gbọ́n o, ó ní Alóore TV àti Ojútáyé.
Ojútólé.
Ojútólé, ó ní àwọn Ojútólé àti Alóore TV, ó ní lòun mọ̀ tí wò ó. Ah, ó ní wọn ó ní ọkàn gbé kinní wá ní wá Alóore TV lọ́wọ́ dẹ̀ sọ̀rọ̀, ó ní òun wà lẹ́kọ̀ọ́ múnà, à ń kọ́ lọ́nu rédíò, à ń kọ́ lọ́nu tẹlifíṣàn, ó tó máa ṣe kíní sóò TV. Ah, ó ní lè lóun wò ó, bọ́sà ṣe wá nìyẹn. Ó ní kíní ẹ̀ ṣiṣẹ́ o, ẹ̀yin ló ló bẹ́ so. Àwọn tó wá give comment, ẹnìkan náà tó ń ṣe àkíní yẹn, ẹjẹ́ àjọ wò ó. Àwọn ẹ̀ tó give comment lọ́dọ̀ ẹni yẹn náà, ẹ̀ fàlẹ́tọ̀ ya lọ́wọ́, òun náà tún ṣe àrẹ̀ sórí ìkíní ẹ̀, àwọn ẹ̀ tó comment rẹpẹtẹ pa ó bàbá ìwà wà ńgbà tí wọ́n ń ṣe Yorùbá lè ṣàmúdà, àwọn náà wà bí o. Gbogbo akọ́là àjàlè jagun. Ọmọdé ní ṣígun, àgbà ló máa ń jà. Ṣẹ́tẹ́ bá ń jà bí kan báyìí, akọ wà nù ilé táwọn ń ṣiṣẹ́, ó ṣe gbogbo èèyàn ló bọ́ ta, ṣùgbọ́n àtọ́ wà nù ilé náà, ẹjọ́ jẹ́ máa fà tí wọ́n bá kí tẹ̀sùbà, tí wọ́n bá kì mọ́lẹ̀, ó ní tí àwọn náà máa sọ. Àwọn onífá, àwọn náà máa gbé tutù sórí ta, ṣùgbọ́n gbogbo wọn ò lè bọ́ ta pé èmi náà ti ń support yín o, mo ń ṣe kíní kan fẹ́ get mi. So Yorùbá Nation á gbà, ṣùgbọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́rọ̀ wa gbà.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni la fi ń pàmò kúrú, ṣẹ́ get mi? Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ń fẹ́ ṣe tán Yorùbá Nation, ẹ méjì máa lù mọ́, ẹ̀yin ẹ̀tọ́ ẹ̀kọ́ sí mi fún fọ́sẹ̀ Ẹ yo tẹ́ ẹ bá ṣe mi ẹ̀ káwá ohun tí ọkọ̀ ṣẹlẹ̀ náà, ẹ̀rù ó wà bá wọn náà pé ẹ jọ ẹ bí àbáṣà ń ṣe ẹlẹ́dẹ̀, à ń sin adìẹ, asáwọn bá ṣe ń bọ̀ nǹkan wa, àwọn náà wà bá wa ni pé wọ́n á jẹ́ kó kó láàmú já ewé ọ̀gẹ̀dẹ̀ bẹ́ẹ̀ já fún màlúù yọ̀ jẹ.
Ẹ má bá wọn sọ̀rọ̀ ajé mọ́.
Kí ló dé táwọn máa fìdíra wa lọ́wọ́ báyìí? Tá a bá lè sọ báyìí, ṣùgbọ́n sẹ́yìn lè ṣe ẹ̀rọ oníwò gogoro òun ló ń díjà wa lẹ̀.
Nọ́mbà yín ká tó máa lọ, nọ́mbà yín lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí i, WhatsApp ló dáa jù, kẹ́ ẹ máa send ẹ̀ sórí WhatsApp, torí kọ́ mi ráyè pé púpọ̀ mi ò ní máa dá nǹkan pẹ̀ lálejò báyìí kí n tó wá máa pé ẹ̀yìn ẹ̀kẹ́lẹ́ yìí náà tún sọ, ẹlẹ́mìí máa ń rojọ́ 30 minutes tájọ máa sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, àlejò tó máa dá dúró yóò fàájú pé dájú òjò fẹ́ rò fẹ́ máa lọ lé. Nọ́mbà mi lẹ́ẹ̀kan sí WhatsApp ní kẹ́ ẹ send message, 08054749455. Ìyẹ̀sí Ọ̀tà, bàbá olóyin bus stop, lẹ́gbẹ̀ẹ́ Ṣàngó Ọ̀tà, kò jìnnà sí Ṣàngó Ọ̀tà nípìnlẹ̀ Ògùn, ibẹ̀ lèmi wà o. Ṣẹ̀ṣà Adéwùsì táńtọ́lọ̀ ló kọ́ mi.
Ẹ ṣeun sà, a máa rí bá sà.
Àmín o.
Ẹ̀yin wa tí ẹ wà àti ìlọ à ń padà bọ̀.